Tí ọwọ́ mi bá kọ ẹ̀.
Ọ̀gá. Ẹ yé ọyàn mi.
Mo mọ̀ mọ̀ bù ni.
Ó ti tọ́wọ́ ẹ̀.
Sórí ọwọ́ mi ti kọrun, máa fà á tú ni.
Ẹ ti ya wèrè mà.
Ìyẹ́ ẹ̀ ò ń ṣàwọn gbó ẹ pa ṣó ti rí? Mo ti burun mọ́ ọ, máa fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò.
Ẹ kú sí lọ. Orí burúkú tẹ̀ ń ṣe tẹ̀ ṣe.
Má fa yẹ̀yẹ́ dànù.
Ẹ má bà tèmi jẹ́.
Ó fàyọ Ó parí fún ẹnìyẹn láyé.
Fẹsọ̀ mi dàbò ṣe dà. Ló ṣe.
Ó tán fún ẹnìyẹn. Ó máa fi pàtó pé ó ní rí ni. Ọmọ àlè játijàti. Má fa yẹ̀yẹ́ tu tí gbòǹgbò tí gbòǹgbò. Èmi ò falẹ̀kẹ̀ fárun mọ́. Ó tán fún ẹnìyẹn, máa bu gbogbo orun àwọn.
Ọ̀kọ̀ọ̀kan ṣòdì o.
Ó dà pọ̀ dẹ̀ lọ́la ẹ̀. Mo ti ṣọ̀gbọ̀n yẹn tó. Ṣé wàá mú mi ẹ̀ fún mi bú àlẹ́?